Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about our everyday events in our society, both within Africa and Africa in diaspora. The world is full of up and down, but the channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive new and fresh videos. Thank you.
Pé ṣó wọ̀ tiẹ̀ kí èèyàn wá báyàn fún counseling, kó jẹ́ arrangement ẹni tí ó bá sùn ni wọ́n ó ṣe fún. Tẹ́ ẹ̀ bá ti rí excuse yẹn gbélẹ̀, ẹgbẹ́nu yín lọ́wọ́. Ẹ̀yin gan lalábòsí. Ẹ mọ̀ pé àwa tá a frown at ìdọ̀tí, òṣì rádaràda àti òfò, ẹ mọ̀ pè wá lálábòsí mọ́. Ẹ̀yin gan lẹni ibi tó yẹ kọ́lọ́run palẹ̀ yín mọ́. Ẹ̀yin lẹ́ni ìdọ̀tí tí ò yẹ kó wà láàárín àwọn àwùjọ. Gbogbo ẹni tá ẹ bá ti rí tó ti ń kọ rubbish, tó ń sọ wípé you are an hypocrite, tó ń sọ wípé kí ló kàn ẹ́, ẹ sọ fúnrú wọn wípé inú gbóni ilé gbogbo wọn. Ẹ sọ fún wọn wípé ọmọ ẹranko ni wọn, ajá ni wọn tó dẹrọ èèyàn bóra. Ẹ sọ fún wọn wípé ìránṣẹ́ èṣù ni wọ́n láti pa ẹnu àwa tá a fẹ́ ìdọ̀tí láwùjọ, láti pa wá lẹ́nu mọ́. Pàápàá jùlọ, ẹ sọ fún wọn wípé olórí burúkú ayé àti ọ̀run, ẹni àìjírí, ẹni àìjíkò òun ni wọ́n. Béèyàn bá jí ríru wọn, kó lọ sùn. Ẹ kí ló kàn ẹ́? Kí ló kàn ẹ́? Nítorí wípé òkèèrè ló ti ń wò ó, ọmọ tiẹ̀ ò tí ì practice ẹ̀. Ó ní kí ló kàn mí nítorí pé kò tí ì ṣẹlẹ̀ sọ́kọ tiẹ̀, kò tí ì ṣẹlẹ̀ sí ìyàwó tiẹ̀, òun ló ṣe ní kí ló kàn mí. Àwọn tó ń arrange fún wọn, ọjọ́ tó o bá gbọ́ wípé wọ́n lọ kùyàwó ẹ̀ mọ́lẹ̀, ọjọ́ tó o bá gbọ́ wípé wọ́n ní fídíò ìyàwó ẹ̀ àbábúrú àbọ́mọ ẹ lọ́wọ́, wàá mọ̀ wípé èyí tó kàn mí pọ̀. Wàá mọ̀ wípé ọ̀run yábọ̀ bó bá yadé, kì í ṣe ọ̀rọ̀ èèyàn kan. This thing we are looking at is no longer, ó deep ju nǹkan tẹ́ fi ń ṣeré, tẹ́ fi ń ṣeré deep. Blackmail á wáyé ń bẹ̀, ritual killing máa wáyé ń bẹ̀. Ṣó ti yé yín? Ritual killing máa, kidnapping máa wáyé ń bẹ̀. Wọ́n lè arrange èèyàn gidi. Ìwọ tó ń wò mí, tó ṣé wọ́n èèyàn kan lè wá pè ẹ́ pé èèyàn kan ní òun nídìí obìnrin tó máa bá òun ṣe gbogbo eré, ìyẹn tó bá kí ń ṣaṣẹ́wó, kó wá pè ẹ́, kó ní wọ́n máa fún ẹ ní owó kan pé kò nìṣó ń bẹ̀. Ṣé ò ní kọ́kọ́ béèrè pé àbáyé yín fẹ́ ta mọ́ tilẹ̀, ṣé ẹ gbèpè, ta ló rán yín sí mi? Bẹ́ẹ̀ dẹ̀ rèé, àmọ́ àwọn ọmọ kan tó jẹ́ wípé alẹ́ náà fi ń wẹ̀, alẹ́ náà fi make up, ìdájí náà máa ń wọlé. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ lẹ lè rí, ẹ lè bá àyàn pàdé. Single woman, ọkọ lòún wá, òun wẹ́ni tó máa tọ́jú ẹ, ó lọ rú irú ibẹ̀ yẹn. Irú ta ló rò pé o fẹ́ bá pàdé ń bẹ̀? Ìyá mi, as a single mother, èmi ò sọ problem mi ní la problem sílẹ̀ kí n mọ̀ sọ solution kí n tó mọ̀ lọ. Tí o single mother ni ẹ, you are sex starved, o ò fẹ́ ṣàgbèrè, ìwọ̀sí ló kọ̀ tó fi kúrò nílé ọkọ. Àárí ẹ bá wí, oníkálukú ló mọ ibi tí bàtà ti ń ta òun lẹ́sẹ̀. Ìwọ ló mọ ohun tó lé ẹ kúrò ńbẹ̀. We can't force you to go back there. Oníkálukú ló mọ ohun tó ṣe òun. We cannot judge you. Bóyá ohun tójú ẹ ti ẹ̀ rí nílé ibi ọkọ tó fi sílẹ̀, bóyá tẹ́lòmíì bá rí, bóyá á ti kú. Torí àwọn tó máa ń bú single mothers ìgbà míì máa kàn wò wípé ẹ nímọ̀. Tẹ́ ẹ bá ní ìmọ̀, ọ̀pọ̀lọpọ̀ obìnrin single mothers tó wá di single mothers lénìí, tí ọ̀pọ̀lọpọ̀ yín bá la nǹkan tí wọ́n ti là kọjá, ẹ ti di ẹni àgbégbìn, ẹ ti kú. Some single mothers are very strong. They have seen, wọ́n ti rí, ah, ojú wọn mọ̀ rí láyé o. That is why I will never judge single mother. Ṣé ẹ ti ẹ mọ̀ bóyá single mother lèmi náà? Nǹkan tí mo wá fẹ́ sọ, o ti sàsálà fẹ́mi ara ẹ̀. Ṣé ó wá jẹ́ torí wípé Your body ń ṣe ẹ́ bákan bákan. Àsálà tó sá fún ẹ̀mí ara ẹ̀ kó lè rí ìyá àwọn ọmọ ẹ ṣe. Ikú òjijì, ìdààmú tó sá fún kó lè tó àwọn ọmọ ẹ débi tí wọ́n tẹ́rù ò sí ní bà wọ́n. Gbogbo àdágbé àdáfà tó ń ṣe lórí àwọn ọmọ, ṣó wá wọ̀ ọ̀tí ẹ̀ torí wípé ara ẹ, you cannot control it, kó lọ sọ ẹ̀mí ẹ̀ nù, wàá kúkú ẹ̀sín, wàá tún embarrass àwọn ọmọ ọlọ́mọ tó o lóò fẹ́ dàyàbò, wàá tún embarrass àwọn ọmọ ọlọ́mọ tó o lóò fẹ́ tọ́jú wọn débi tẹ́rù ò ti ní bà wọ́n. Àwọn èèyàn á live with the stain, with the stigma for the rest of their life. Wo nǹkan tó ṣẹlẹ̀ sí woman olóyún yẹn tó lọ commit suicide, àbí kó wá bọ́ sínú páńpẹ́ wọn, kó máa blackmail ẹ. Ọjọ́ tó ṣe mọ̀ pé wọ́n ti ń sọ tó ní threesome, foursome báyìí, kó wá máa pè ọjọ́ tí threesome bá dé, fídíò ẹ ti wà lọ́wọ́ wọn, wọn bí ẹ, wọn lè sọ̀rọ̀ ní. Ta ló mọ̀? Ìwọ tó ò tí ì lọ máa lọ, ò mọ̀ bóyá wọ́n múlẹ̀ ń bẹ́ẹ̀. Ṣé rí ilé ayé deep ju pé kéèyàn kan wá máa sọ̀rọ̀ pírẹ́pẹ́pẹ́pẹ́ lórí Facebook yìí? Ẹnu dùn ju yọ̀. Ikú ó ń bá ọmọ rìn, ọmọ òfura ni. Ẹ wo gbogbo àwọn ọmọ tí wọ́n sọ wípé wọ́n bẹ́ orí ènìyàn, tí wọ́n sọ wípé wọ́n pààyàn. Ẹ béèrè lọ́wọ́ wọn pé ta ni babaláwo wọn, wọ́n á ní orí Facebook làwọn ti pàdé ẹ̀. Tí n bá parọ́, ẹ máa já mi. Gbogbo àwọn ritual killers, gbogbo àwọn kidnappers pátápátá, tó bá ní níbo náà ti kọ́ṣẹ́, wọ́n á ní ẹni tó train àwọn, wọ́n á ní orí Facebook làwọn ti rí. Ayé jìn. Ọ̀rọ̀ tá ṣe rí kíní tó orí Facebook yìí, ó ti bà ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Máa kọ́ pè mí lẹ́nìí, ó ní ó fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ gbàdúrà fún mi wípé mo tiẹ̀ sọ ojú abẹ́ ń kó mo sọ̀rọ̀. Ọkùnrin kùnrin ìránṣẹ́ Olúwa, kó tó sọ ọ̀rọ̀ méjì, ó bú sẹ́kún. Àyà mi já. Mo ní, "Daddy, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?" Wọ́n láwọn á pè mí padà. Èmi fúnra mi wá pè wọ́n. Mo ní, "Daddy, kí ló pa yín lẹ́kún?" Wọ́n ní má worry. Wọ́n tún wá ṣàdúrà fún mi. Wọ́n ní àwọn mọ̀ wípé àdúrà àwọn ló bẹ̀rẹ̀ sí ní gbà. Mo rò ó débì kan pé, ah, bàbá yìí, wọ́n ti fi iná kan jó lábẹ́ aṣọ tí ò lè bá anybody sọ. Wọ́n ti fi iná kan, Facebook ti ba ayé, ó ti ṣe ọṣẹ́ kan nínú ilé rẹ̀ tí ò lè bá anybody sọ. Single mothers, kò worth ẹ̀. Ìwọ ìyàwó ilé, kò worth ẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé ní ilẹ̀ Yorùbá, gbogbo ìjà ni wọ́n lè gbèjà wa. Tọkọ wa ò bá fowó sílẹ̀, tó bá lẹ́bi tó burú, tó bá láwọn ẹ̀gbọ́n tó burú, tọkọ ẹ̀ ò bá fowó oúnjẹ sílẹ̀, wọ́n lè ní kò níṣó ń bẹ̀, wọ́n lè lù ú. Mo ní bọ̀dá kan, Akínwùmí, ó ti dàgbà báyìí. Tó o bá lọ nígbà táwa ṣì wà ní kékeré, tá a ṣì wà lọ, tó tí bọ̀dá mi ṣì wà lọ́dọ̀ langba, tó o bá lọ́kùnrin náà ẹ̀ má jẹ́ o gbọ́, ọkùnrin kan náà àbúrò ẹ̀ pẹ̀lú mi alu tiẹ̀ ta. Ṣùgbọ́n ó dùn sọ, ìjà ẹ̀ dùn gbé. Ọjọ́ tó o bá ti gbé ojú tó yíbò, ẹnu tó wú, tó o gbé lọlé tán, ní kí ló ṣe tán, sọ wípé wọ́n ká ẹ má lè, àwọn ẹbí àfọwọ́bojú wọn á lé ẹ sọnù. Ìjà irú ẹ̀ ò ṣe é gbé. Ìjà irú ẹ̀ ò ṣe é gbé. Má bàyè rẹ̀ jẹ́. Single mother, ìdí nìyẹn tí wọ́n fi sọ wípé obìnrin ò lè dá wà láì lọ́kọ. Sórí decision tó o make, tó o sọ wípé o ò ní ever marry mọ́, is because you are still hurting. Tí mọ́tò bá gbá èèyàn, mọ́tò náà fi máa rush ẹ̀ lọ sí hospital. O ò lè dá dúró. Yes, I respect your decision. Maybe you need some time wípé kí àwọn ọmọ ẹ dàgbà díẹ̀ kó tó di wípé ẹ̀rù ń bà ẹ́ pé kó má lọ kó wọn lọlé ọkùnrin míì tó máa di wípé ọkùnrin yẹn á máa bully wọn, á máa fìyà jẹ wọn. That is a good one. You want to give yourself some time. Maybe o wò wípé kí wọ́n gan wà independent, kó lówó ẹ̀ lọ́wọ́, so that Irú poverty tó lé ẹ ń bẹ̀ yẹn kò ní ṣẹlẹ̀ tó bá fẹ́ remarry. I respect that decision, but while you are at it, be decent. While you are at it, please have this thing called self-control. Tó o bá wá ní friend, ẹ má jẹ́ àtanra wa, mi ò ń parọ́ fún yàn. Kò possible fún obìnrin láti wà fún 2 years kó má ní ìbáṣepọ̀. Wàá máa sick, inú á máa run ẹ́. The maximum you can go is 2 years. 2 years ọ̀hún gan ẹlẹ́mìí ló máa last. Wà try, orí máa máa fún ẹni bóyá o make sure that ẹni tó fẹ́ is a decent one, kì í ṣe ẹni tí wọ́n bá ẹ ṣe codedly. Má dẹ̀ ṣe lọ́nà tó fi máa ba ilé ẹ̀ jẹ́. Má ṣe lọ́nà tí ìyàwó ẹ fi máa kúnlẹ̀, tó fi máa máa bẹ Ọlọ́run sí ẹ wípé kí Ọlọ́run fìyà jẹ ẹ́. Draw lines fún ní boundary, be decent. Má dẹ̀ máa gbé àwọn, má máa gbé ẹni tó ń fẹ́ wá sínú ilé kí àwọn ọmọ ẹ rí. Tó o bá lọ, eventually ó máa lead sí marriage. Tí ò bá lead sí marriage ńkọ́? Tó o bá ní eventually òun ló máa fẹ́, tí ò bá fẹ́ ńkọ́? Á tàn ẹ́, tàn ẹ́, tàn ẹ́, á jókòó ti tẹlifíṣàn. Nígbà tó bá ṣe tiẹ̀ tó bá lọ, ẹlòmíì náà dé. Tó yẹn náà bá tún ṣe tiẹ̀ tó bá lọ, ẹlòmíì náà dé. Àwọn ọmọ àwọn máa wò pé ṣé mummy serious ṣá? Ṣé mummy gbádùn ṣá? Ṣé wo tiẹ̀ ní mummy? No matter what, kó tó jẹ́ kí ọkùnrin máa wọlé ẹ, make sure wípé ẹ̀yin méjèèjì ẹ ti ń head towards marriage. Ó dẹ̀ ti mọ̀ wípé ẹni tó o lè fẹ́ ni. Ìyẹn fún wọn single mother. Rọ́jú, single mother kì í ṣàrùn. Pé èèyàn jẹ́ opó kì í ṣàrùn. Lè ṣẹbọ, lè ṣògùn ni. Bá a ti wáyé páàrí bẹ́ẹ̀ là á rí. Béèyàn jẹ wèrè lọ́mọ yóò bí fún un. Kádàrá ni. Ọ̀pọ̀lọpọ̀ single mothers, wọ́n decent ju àwọn tó ń sọ wípé àwọn wà nílé ọkọ lọ. Gbogbo nǹkan lọ́wọ́ kádàrá ni. Ẹlòmíì tiẹ̀ ṣe dáadáa tí ò tẹ́ ọkọ lọ́rùn, tó jẹ́ ọkọ ló bẹ́ lòmíì lọ. Kádàrá ni. Ṣùgbọ́n mọ̀ wá bara jẹ́, mọ̀ wá kó dead kínní lọ. It takes a brave woman, a strong woman, to walk out of an abusive marriage. You are brave. You are strong. You are special. What you have gone through will have killed some useless married women that you are looking at, that you are envious of. But here you are, standing. You are the daddy. You are the uncle. You are the auntie. You are the sister. You are the mom for your children. You are strong. Is it not worth it? Kó wá jẹ́ ọmọ kan tí ò ní value, ọkùnrin kan, ọkùnrin òṣì kan, agent aṣẹ́wó kan tí ò ní class, classless ọkùnrin tó ń wá coded kínní ni wọ́n á wá arrange ẹ̀ fún ẹ. Ask yourself, is it worth it? Are you that cheap? If you are that cheap, you wouldn't have been brave enough to walk out of an abusive marriage. Are you that classless? If you want a friend, make sure it's worth it. Not the cheap one. Man, I hope you understand what I'm saying. Now to you, housewives. Ìyá Àdìsá, ìyá Àyìnlá, ìyá Ṣúkúrá, ṣé coded kinní tó ń gbà tó lanu rẹ gbàgà lágbárí rẹ tó ń sọ lórí Facebook wípé òun gbádùn àlejò ọkọ rẹ lọ, òun sọ fún contractor aṣẹ́wó yín wípé ọkùnrin tán bẹ́ẹ̀ wá yẹn, ó gbádùn ẹ̀. Contractor aṣẹ́wó ẹni èṣù wá ń béèrè lọ́wọ́ rẹ wípé nínú kọ́kọ́ rẹ kú. Ó dàbẹ́ ni pé orí yín ti yí, ó dàbẹ́ ni pé ọpọlọ yín ti dọ́bà, ó dàbẹ́ ni pé ayé ti mú yín mọ́ brain. Ẹ́ ó dàbẹ́ ni pé wọ́n ti mú ọpọlọ yín, wọ́n ti mú mọ́ èṣù yẹn dìídì tẹ̀lé yín ni àwọn village people.
Wọ́n wá tì í sí ẹ, wọ́n ní nínú kọ́kọ́ rẹ̀ kú àbí ẹni tó bẹ́ẹ̀ tẹ́ kanlẹ̀ tí ò gbọ́ bùkátà tó jẹ́ nǹkan tó kàn wá lọ ni wọ́n ní kó kú. Obìnrin yẹn wá sọ fún yín live, ó ní kó kú, ó ní kí ọkọ òun kú, ó ní kí ẹni tó ń bọ̀ òun lò pọ̀ kó má kú o. Sẹ́ẹ̀rí pé ayé yín ń ta? Ẹ sọ pé pa ò ń ò tiẹ̀ ló ta òun. Bàbá ọmọ rẹ, adé orí rẹ, bàbá àwọn ọmọ rẹ, tẹ́jọ jókòó ṣèyàwó fọ́mọ, nígbà tó bá dijú tán, tí gbogbo ẹbí bá sá, tí gbogbo ará bá sá, òun nìkan ni ó kù ọ́ kù. Nígbà tán bá ní kó o lọ mẹ́bí rẹ wá, òun nìkan ló rí láyé. Ó wá nítorí wípé wọ́n bẹ àrẹ́ǹjẹ ẹni ibi kan, ẹni èṣù kan, nítorí pé ó fún ẹ, ó ṣe ẹ́ báṣabàṣa láàrin ìṣẹ́jú 5, oníkọ́kọ́ ilé rẹ kú. Tí ẹ mọ̀ tá o, ó mọ̀ ṣe fún ọ o. Ìyá Àdìsá, ṣérú ipasẹ̀ bẹ́ẹ̀ nìwọ náà fẹ́ lọ tọ̀, kó o mọ̀ gbàdúrà ikú fún ọkọ rẹ, níbi tí àwọn obìnrin gidi tó jẹ́ lọ́sàn-án lóru ni wọ́n ń bẹ Ọlọ́run wípé Ọlọ́run ò sì wá wọ ọlá ìfàyàlú àyà wípé mi ò mọ ọkùnrin míì látìgbà tí mo ti pàdé ọmọkùnrin yìí, kó o bá mi ṣàánú fún, kó o bá mi ṣe business ẹ̀ kó dáa, kó o bá mi ṣe gbogbo ohun tó ń ṣe kó lè rówó tọ́jú mi. Ọlọ́run bá mi wọ ọlá ìfọ àyàlú àyà pé láti ọjọ́ tí mo ti mọ ọkọ mi. Ṣé o lè gbàdúrà rú ẹ̀? Látọjọ́ tọkọ mi ti fẹ́ mi sílé níṣu lọ́kà, ọkùnrin mi ò gorí mi, bá mi ṣàánú fọ́kọ mi, bá mi gbọ́wọ́ rẹ̀ sókè. Ṣé o lè ṣàdúrà rú rẹ̀? Àbó ò mọ̀ wípé igbe ẹkún rẹ lórí ọkọ rẹ pẹ̀lú iní kan, Ọlọ́run lè gbọ́? Ó wá sọ àǹfààní èyí ònù kúrò níwájú Ọlọ́run nítorí ọmọ wèrè kan, àmúgbó kan tí wọ́n ń bá yín wá, wọ́n ń recruit yín. Dúró ná, tán bá tiẹ̀ wá ká ọmọ bẹ̀, ṣé o lè ṣàyà gbàǹgbà pé o ṣe náà nù? Tán bá tiẹ̀ wá ká ọmọ bẹ̀, níbo tiẹ̀ jẹ́ wípé ẹ ti ń sọ wípé is an adult, kinní kan ẹlẹ́nu ló lẹ́nu, ṣé o lè sọ lórí níwájú ilé lójú bàbá rẹ wípé hàn o ṣe náà nù? Ṣé o mọ̀ wípé abánidá kan ìbánidébẹ̀ láéláé? Ṣé o mọ̀ wípé n tó tini lójú ju olè lọ́wà? Ṣé o mọ̀ wípé bó o bá para rẹ, ó pọkọ? Jẹ́ n ṣàlàyé ohun tó lè ṣe fún ọ tó o bá ti rí wípé ọkọ rẹ kò tẹ́ ọ lọ́rùn dáadáa, ìyàwó rẹ kò tẹ́ ọ lọ́rùn dáadáa. Communication kíní yẹn, ẹ lack ẹ̀ gan nínú ìgbéyàwó o. Tó o bá ní ọkọ tó o lè bá sọ everything láyé, ò tí ì lọ́kọ. Tó o bá níyàwó tó o lè bá sọ everything láyé, ò tí ì níyàwó. Ọkọ àti ìyàwó máa ń gbéborùn ni. Jẹ́ ṣàṣírí kan fún ọ. Tó o sì bá pè ọ́ ní best friend mi, tó o bá fàṣírí lé mi lọ́wọ́, ń sọ fọ́kọ mi. Ìyìn lè ní best friend mi lẹ́yìn ọkọ mi. A kàn ń pera wa ní best friend ni. Sórí gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn, èmi àtọkọ mi ò fi ṣàbòsí mọ́jì ó dùn ọ́. Tí àárín ìwọ àti ọkọ rẹ ò bá tí ì rí bẹ́ẹ̀, ẹ̀ tí ì dọ̀rẹ́. Ẹ tẹ́ mi lọ́rùn. Ẹ̀yin ọkọ náà, tíyàwó yín bá ti ń sọ fún yín, torí ọ̀pọ̀lọpọ̀ ìdí tí àwọn obìnrin fi máa ń dákẹ́ tí wọn kì í fi ń sọ̀rọ̀ ni wípé kẹ́ ẹ má bàa sọ wípé ṣaṣẹ́wó ni ẹ́ ni, ibo ló ti tọ́ wò. I want more. Kò tẹ́ mi lọ́rùn. Ìwọ ọkọ náà, tó o bá mọ̀ pé ibi tágbára ẹ gbé mọ́ nìyẹn, láhùn ṣàlàyé fún. Má máa tán ẹ, I will try. Má torí bẹ́ẹ̀ lọ máa lo oògùn kóògùn Viagra. Ah, ibi tágbára mi dẹ̀ gbé mọ́ nìyẹn o. Àní eléyìí tí mo ṣe gan, mo try láti satisfy ẹni. Ẹ wá jọ jókòó. Kò sí àyè fún obìnrin rẹ láti yàlè, kò sí àyè fún ìwọ náà láti lọ ṣàṣemọ́ṣe ń ta. Ẹ wá jọ jókòó. Ọ̀nà owó lẹ́gbà lẹ́lẹ̀ gbà tó jẹ́ wípé lẹ́yìn ìgbà tí ìwọ fúnra ẹ bá ti wà satisfy, tó rò wípé o ti wà satisfy, eré wo ló máa bá ṣe Tí òun náà tí ara ẹ̀ á fi wálẹ̀. Kò ń ṣe sex nìkan. You can touch your woman in different places tá dẹ̀ wálẹ̀. You can touch your woman, ó lè bá obìnrin ẹ ṣeré in different places without penetration, tó dẹ̀ máa tàrẹ̀ á dẹ̀ wá, tá dẹ̀ wá satisfied. Ìgbà míì, foreplay gan máa ń dùn ju the real thing lọ. That is where communication must come in. Nígbà míì, foreplay, obìnrin míì tó bá tí bá ṣe foreplay, kó bá ṣeré dáadáa, kò ní wet. So foreplay yẹn ó ṣe pàtàkì. Àti wo obìnrin náà, maybe you are the type tó tètè máa ń rẹ̀, bóyá you are the type tó tètè máa, àwọn obìnrin kan wà tó yẹ pé kíákíá ó ti rẹ̀ wọ́n, and your husband still wants to go another round. Don't be selfish. O lè bá ṣeré, o lè bá ṣeré without telling him pé kó lọ pọ̀ obìnrin wá kẹ́ wá ṣe threesome, kí ló ń ṣẹlẹ̀? No, ìwọ fúnra ẹ lè bá ṣeré tó dẹ̀ máa wálẹ̀, tá dà tẹ́yìn méjèèjì á dẹ̀ wà satisfy. Ìyẹn ló ń pè ní wípé ẹ̀yin méjèèjì, you have this sense of commitment. The two of you, you are not selfish. Then sacrifice, marriage, torí tó máa ń sọ wípé marriage ó ní í ṣe pẹ̀lú a lot of sacrifices, ẹlòmíì ò kí mọ̀ túmọ̀ rẹ̀. Ara sacrifices rẹ̀ o, maybe o tiẹ̀ mọ oral sex, o mọ foreplay ṣe. That is where you have to make the sacrifice to go and to learn it from your man. Ask him, what can you do to make him alright? Ask your woman, ó ti rẹ̀ ẹ́, o ò lè parẹ́, and it's not advisable láti máa lo oògùn fún ìbálòpọ̀, wàhálà ni. What can I do to make you okay? Bello Tajudeen Àtàndá, this is the best way you should have come out. Abide confrontation and condemnation of other programs. Alábòsí ni yín sà. Alábòsí ni yín sà. This is the way I should have come out. Ẹ̀yin ò ní péjì tẹ́ ẹ lè bọ́ sórí péjì yín kẹ́yìn náà ṣe. Nígbà tẹ́ ẹ mọ the way I should have come out, kí ló dé tẹ́yìn fúnra yín ò lè kẹ́ ẹ ti lọ come out bẹ́ẹ̀? Alábòsí èké Ìbídùn ní yín sà. Ẹ kábòsí yín kúrò ń bí gbogbo ẹ̀yin tẹ́ ń da gbogbo ẹ̀rú lórí Facebook náà nìyẹn. So as I was saying before I was rudely interrupted, communication, commitment. When you are married to your husband, let me tell you something. Oní mo ṣe máa ń sọ fún yín pé ọkọ ẹ níyàwó kejì does not mean you should no longer be committed. You are still committed to him so far you are still in his house. Be committed. Commitment yẹn ló máa mú àwọn sacrifice kankan wá. Bí ìsọ̀rọ̀ sacrifices wípé kó lọ pé obìnrin míì kó wá kẹ wá máa kọ́ máa yọ́ ní abẹ́, kọ́ máa tì í bọ́ tó obìnrin míì, òṣìrà tara márayọ̀ nìyẹn, ìdọ̀tí nìyẹn. Do you understand what I'm saying? Ẹ jọ communicate. Ṣe rí anything beyond that, anything about that, ó ti ń wà abnormal.
Thanks for watching and thanks for your time. See you next time. Bye.